Lọ́mọ ló túmọ̀ sí tàn bá bímọ tuntun ló máa jẹ́ káwọn ọmọ àlè sọ́mọ wọn kọ́. Wọ́n á bomi sóòrùn omi bá ti ń kán. Wọ́n á gbọ́mọ síbẹ̀ yẹn kò ní yẹn máa kán lé. Wọ́n ní kíyà sáré wọlé jáde lẹ́ẹ̀méje. Bójọ́mọ̀ kọ́ bó bá sì jẹ̀ta lé àṣírí máa tú. Civilization ló jágbá gbogbo tàdá ìbá. Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló jágbá gbogbo tàdá ìbá.
Good afternoon and welcome to another interesting edition of Pacesetter Heritage on your favorite online radio program, Alore Radio. We are beaming live to you from the Oyo State Ministry of Information, Culture and Tourism, Ibadan, Nigeria, and at GSM Studio. I welcome you on board on behalf of the management of the Ministry of Information, Culture and Tourism and the entire working force of the ministry, particularly those in the studio with me and my producer for today. My name is Titila Lawal, and as usual on this program, we have seated to enjoy today's episode on Pacesetter Heritage. Just let us get together to have an enjoyable ride on the program. And today on the program, we have a lot to enjoy and a lot to learn about our culture and tourism in Oyo State and in Yoruba land particularly. Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn mi. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Ẹwà Iyebíye Ìpínlẹ̀ Ọ̀yọ́ tí à ń kàn sí yín láti Alóore Rédíò ní iléeṣẹ́ ìròyìn, àṣà àti ìrìn àjò afẹ́ tá a kalẹ̀ sí Secretariat ní GSM Studio ní Ìbàdàn ní ilẹ̀ Nàìjíríà nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ mọ̀ pé lórí ètò yìí lọ́sẹ̀ọ̀sẹ̀ a máa ń sọ fún wa nípa àwọn ohun tó ṣe iyebíye sí wa, nípa àṣà wa, ìṣe wa àti ìrìn àjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá tí a wà nú ẹ̀ yìí, pé gbogbo nǹkan tá a ní ló ṣe iyebíye sí wa nílẹ̀ adúláwọ̀. Ẹ wá nǹkan léde láti máa darapọ̀ mọ́ mi láti jaládùn ètò fún tọ̀sẹ̀ yìí. Mo kí yín káàbọ̀ lórúkọ àwọn aláṣẹ iléeṣẹ́ wa, àwọn òṣìṣẹ́ pátápátá àti gbogbo àwọn tí yóò jẹ́ kó ṣeé ṣe láti gbé tó sáfẹ́fẹ́ ní ọ̀sán òní. Orúkọ tèmi ní Títílayọ̀ Lawal. Ẹ jẹ́ a jọ máa bára wa kálọ lórí ètò.
Ká tó máa lépo òyìnbó ń sẹ̀yìn.
Ọ̀làjú ṣàlàṣe.
Bọ̀ǹgùdù náà fi ń ṣe bẹ́ńgbà kan.
Ọ̀làjú ṣàlàṣe.
Ká tó máa lo cooking pot.
Ọ̀làjú ṣàlàṣe.
Ká tó máa lo cooking pot.
Ọ̀làjú ṣàlàṣe.
Òṣùpá náà fi ń kájọ́ ńgbà kan.
Ọ̀làjú ṣàlàṣe.
Kó tó di pọ́n pé kàlẹ́ndà dé o.
Ọ̀làjú ṣàlàṣe.
Òṣùpá náà fi ń kájọ́ ńgbà kan.
Ọ̀làjú ṣàlàṣe.
Kó tó di pọ́n pé kàlẹ́ndà dé.
Ọ̀làjú ṣàlàṣe.
Òrùn náà fi ń ka wákàtí o.
Yoruba people are people with a lot of beautiful heritage, and part of what we have are our god and goddesses, that is our deity. And today we're going to be discussing about our goddesses, that is female deity in Yoruba land. And today we are going to be telling us that all female deities in Yoruba land have significant roles that they played during our time-to-time activities, that is our daily routine in the land. And they are known in all cultures. We have it in Yoruba land, we have it in Igbo land, they have it in Hausa land. And they are often linked with metaphorical pregnancy or associated with women or girls. They behave like our women or our girls. They are revered and divine. They are believed to have a supernatural power and attributed to a lot of things. People worship them like their female counterparts and their principal deity in various religions. And a woman with a great charm and beauty Can also be called a deity as its beauty arouses adoration. In many religions, female spirits or being are believed to have supernatural power over a part of community and in the world or nature generally. Some of these deities that we have Oya, we have Oshun, we have Yemoja, we have Oba, we have Osanyin, Elegua, we have Egungun, Oya, and Oshoshi, then Oshumare, just to mention but a few. And all these, they have a played a part in our community, and they are all worshipped according to their adherents. And today, I'll just talk briefly about Oshun and Aje. But before we go on, let us have a musical break.
Iyemọja yé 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 Iyemọja o. Iyemọja yé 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 Iyemọja o. Iyemọja gbàlúbọ́sà kò fi rọ̀fọ́ Iyemọja yé yé. Iyemọja yé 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 Iyemọja o. Iyemọja yé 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 Iyemọja o. Iyemọja gbàlúbọ́sà kò fi rọ̀fọ́ Iyemọja yé yé. Iyemọja yé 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 Iyemọja o. Iyemọja yé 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 Iyemọja o. Iyemọja gbàlúbọ́sà kò fi rọ̀fọ́ Iyemọja yé yé.
Iyemọja yé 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 Iyemọja o. Iyemọja yé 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 Iyemọja o. Iyemọja gbàlúbọ́sà kò fi ròfọ́ Iyemọja yé yé. Iyemọja yé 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 Iyemọja o. Iyemọja yé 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 Iyemọja o. Iyemọja gbàlúbọ́sà kò fi ròfọ́ Iyemọja yé yé.
Iyemọja jọ̀wọ́ fún wa lólú ọmọ.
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 Olú ọmọ máa ń dá mi lọ́rùn o.
Iyemọja jọ̀wọ́ fún wa lólú ọmọ.
Olú ọmọ máa ń dá mi lọ́rùn o.
Iyemọja jọ̀wọ́ fún wa lólú ọmọ.
Olú ọmọ máa ń dá mi lọ́rùn o.
Iyemọja jọ̀wọ́ fún wa lólú ọmọ.
Olú ọmọ máa ń dá mi lọ́rùn o.
Iyemọja jọ̀wọ́ fún wa lólú ọmọ.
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 Like I said, we have a lot of goddesses in Nigeria and in Yoruba land particularly. And all these goddesses are sacred in nature. And today I'm going to just tell you a little bit about Oshun goddess. Oshun goddess is believed to be the goddess of beauty, and she's an important river deity. Among Yoruba people, she's believed to be the goddess of divinity, femininity, beauty, fertility, and love. Oshun is believed to be the most beautiful goddess in Yoruba land. And we have a lot of things that we use in appeasing Oshun. And you will know that in Oshogbo, they really believe in Oshun Oshogbo festival. And it is because of her activities as a goddess that she's being remembered at all time. Also, we have the goddess of Aje, which is the deity of wealth. This deity, Yoruba believe that she's a patroness of trade and economic prosperity. That is Aje. We all used to pray that we should have Ajé in our hands, that we should not have the other thing in our neck. And that is that about our goddess that I want to talk about today on the program, Pacesetter Heritage. Also, I'll tell you about one of our heroines that we have in Yoruba land that we can accord the same respect as we accord respect to our goddess, because we can call her our goddess of the modern day. We are talking about Efunsetan Aniwura, the famous Iyalode of Ibadan. That is the second Iyalode in Ibadan land. Efunsetan was born in Ikeja, Egba in 1820, and her family moved to Ibadan after the fall of Ikeja in the 1820s. Her father was Chief Ogunrin, one of the warlords from Ikeja, while her mother was from Ile-Ife. Her entrepreneurial drive was reported to have been an inheritance from her mother, who was a petty trader. She rose to become the Iyalode of Ibadan, the first woman to set up a flourishing agrarian economy that employed more than 2,000 people to work for her. Efunsetan Aniwura is the strongest woman in Ibadan then, and she's been referred to as Ọba Obìnrin, that is, the king of all women in Ibadan, because her view is always considered during decision-making process of all the high chiefs of Ibadan then. Efunsetan Aniwura was a very powerful woman who they said is the owner of gold. She's a woman of wealth and power and authority. Efunsetan Aniwura was made the second Iyalode of Ibadan and also the patron of Anglican Church of Ibadan for her involvement in so many activities. And among the things that she does during her lifetime was that she was one of the decision-making personality in the then Ibadan land and one of the famous and powerful women that sits with the high chiefs of Ibadan land then. She was a successful merchant and she's an unforgettable Ibadan heroine. She's very powerful that whatever decision she made then stands. You can agree with me that Efunsetan Aniwura is one of our goddess that we have in Yoruba land. We'll continue with other goddesses that we have during the course of this program. And before we go on, let us have a musical break again.
Yèyé mi ò lọ́wọ́ aró, yèyé mi ò ẹlẹ́sẹ̀ oṣù, yèyé mi ò ajímọ́róró, ẹ bá mi kí yèyé mi ò òrè yèyé o. Yèyé mi ò lọ́wọ́ aró, yèyé mi ò ẹlẹ́sẹ̀ oṣù.
Òṣogbo. Yéyéyéyé o. Yéyéyéyé o. Yéyéyéyé o. Yèyé mi ò ọlọ́wọ́ aró. Yèyé mi ò ẹlẹ́sẹ̀ òsùn. Yèyé mi ò ajímọ́róró. Ẹ bá mi kí yèyé mi ò kórè yèyé o. Yèyé mi ò ọlọ́wọ́ aró. Yèyé mi ò ẹlẹ́sẹ̀ òsùn. Yèyé mi ò ajímọ́róró. Ẹ bá mi kí yèyé mi ò kórè yèyé o.
Àwa bá mi ṣe òòrè yèyé Ọ̀ṣun. Jọ̀wọ́ bá mi ṣe òòrè yèyé Ọ̀ṣun. Àdídì ní.
Heritage on Alori Radio from the Ministry of Information, Culture and Tourism, Ibadan, Oyo State. And I've been telling you about our goddess in Africa, Nigeria, Yoruba land, and Oyo State in particular. I've told you about Oshun, Yemoja, and some other goddesses that we have. And we have our own, that is Efunsetan Aniwura, the Iyalode of Ibadan land. She's the one that stood against male chauvinism and gender inequality in our time. And Aniwura was killed in her sleep by two of her slaves in 1874. They were instructed by her adopted son, Kumuilo, in 1874 in Ibadan because she was too powerful for people to get, and that was why they planned for her death. Ẹ̀yin èèyàn wa, ohun tí a ti ń bára wa sọ látàárọ̀ náà ni pé nílẹ̀ Yorùbá, nípínlẹ̀ Ọ̀yọ́ àti ní gbogbo àgbáyé, òun ni a ti ní àwọn òrìṣà tí àwọn èèyàn tí wọ́n gbà pé àwọn ni Elédùà rán wá sáyé láti jẹ́ gẹ́gẹ́ bí ẹni tí yóò máa tí wọ́n á máa rúbọ sí, tá a máa gbé ẹbọ wọn lọ sí àjùlé ọ̀run. Lára wọn ni a ti rí àwọn òrìṣà ọkùnrin, a ní àwọn òrìṣà obìnrin. Ṣùgbọ́n lónìí a bára wa sọ̀rọ̀ nípa àwọn òrìṣà obìnrin tá a ní. Àwọn òrìṣà obìnrin tá a ní wọ́n pọ̀ lọ́pọ̀lọpọ̀. Yorùbá sì gbàgbọ́ pé àwọn òrìṣà yìí wọ́n ní ohun tí oníkálukú dúró fún. A ní òrìṣà ajé, a ní òrìṣà tó jẹ mọ́ pé obìnrin ó dùn ún wò, a ní òrìṣà tí ń fúnni lọ́mọ. Bákan náà, a ní oríṣiríṣi òrìṣà tó jẹ́ pé òun ni ó ń ṣe ohun mèremère fún àwọn èèyàn. Àwọn èèyàn wá nígbàgbọ́ pé òrìṣà tó bá jẹ́ òrìṣà obìnrin, àwọn tí ó jọ mọ́ obìnrin tàbí tó jọ mọ́ ọmọ obìnrin kékeré, òun náà ni a fi máa ń dá wọn mọ̀, àbí kó jẹ́ pé wọ́n ya àwòrán wọn gẹ́gẹ́ bí obìnrin tí ó lóyún sínú. Àwọn èèyàn gbàgbọ́ pé gbogbo àwọn òrìṣà tí wọ́n jẹ́ obìnrin yìí, wọ́n jẹ́ òrìṣà tó jẹ́ òrìṣà aláàánú tó sì máa ń jẹ́ kí àwọn èèyàn rí ọ̀nà àbáyọ lẹ́nu iṣẹ́ wọn tí wọ́n bá ti fún wọn ní àwọn ohun tí wọ́n ń jẹ, tí wọ́n á fi sọ fún àgbáyé pé ohun tí àwọn fẹ́ látọ̀dọ̀ àwọn òrìṣà náà leléyìí. Ara àwọn nǹkan tó ṣe iyebíye sí wa nìyí nípa àṣà wa ní orílẹ̀-èdè Nàìjíríà àti pàápàá jùlọ gbogbo àwa tá a bá ti ń sọ Yorùbá lẹ́nu. Lára àwọn òrìṣà tó jẹ́ tobìnrin tí a máa ń bọ náà ni òrìṣà Ọya, Ọ̀ṣun, Yemọja, Ọba, Ọ̀sanyìn, Elégùá, Egúngún Ọya, Ọ̀ṣọ́ọ̀ṣì àti Òṣùmàrè. Lónìí màá bá wa sọ̀rọ̀ nípa òrìṣà Ọ̀ṣun àti òrìṣà Ajé. Bákan náà ni màá sọ̀rọ̀ nípa Ìyálóde Ìbàdàn, Ẹfúnṣetán Aníwúrà, tí ó jẹ́ pé ọbabìnrin òní gbogbo àgbáyé ni wọ́n mọ̀ sí. Ká tó máa bẹ́tò lọ, ẹ jẹ́ á gbọ́ orin ráńpẹ́ síwájú sí i.
Ṣàngó o, ẹ Olúwèkó, jẹ́ ń bá ẹ lọ àríra òkè. Ṣàngó o, ẹ Olúwèkó, jẹ́ ń bá ẹ lọ àríra òkè. Mo lè jiyàn yóò bí ara oko, mo lè jà.
Lórí Alóore Rédíò náà ni a wà tá à ń kàn sí yín láti iléeṣẹ́ ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́. Ètò tí ó wà láfẹ́fẹ́ náà ni ètò Ẹwà Iyebíye Ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí a ti ń sọ fún yín nípa àṣà, ìṣe àti ìrìnàjò afẹ́. Ohun tí a sì ń sọ̀rọ̀ lé lórí lónìí, òun náà ni nípa àwọn òrìṣà wa tá a ní tán jẹ́ obìnrin nílẹ̀ Yorùbá. Lónìí, a sọ̀rọ̀ ráńpẹ́ nípa Ọ̀ṣun. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ òun ni wọ́n máa ń pe Ọ̀ṣun. Ọ̀ṣun sì jẹ́ ìkan lára àwọn òrìṣà tó jẹ́ pé obìnrin ni wọ́n. Ọ̀ṣun la mọ̀ pé ó rẹwà jù nínú gbogbo àwọn òòṣà wa tó jẹ́ obìnrin. Ó sì jẹ́ òòṣà tó láàánú tí máa ń fún èèyàn ní ọmọ. Bákan náà, ó jẹ́ òrìṣà tó jẹ́ pé òun ni ó wà fún àwa obìnrin. Ó jẹ́ òrìṣà tó jẹ́ pé ó máa ń jẹ́ kí ìfẹ́ tó gbilẹ̀ sí. Ó sì jẹ́ òrìṣà tó jẹ́ pé ó mọ́ lólóló tí ò fẹ́ ìdọ̀tí. Ẹ rí i pé tó bá ń ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo, ẹ rí i pé aṣọ funfun òun náà ni wọ́n máa ń wọ̀ jù tó fi máa ń lọ bọ òrìṣà Ọ̀ṣun. Ẹni tó bá sì nígbàgbọ́ nínú ẹ̀, gbogbo ohun tí wọ́n bá béèrè lọ́wọ́ Ọ̀ṣun, òun náà ni ó máa ń ṣe fún wọn. Ìkan lára àwọn òrìṣà wa tó jẹ́ òrìṣà obìnrin, òun náà ni òrìṣà Ọ̀ṣun jẹ́. Bákan náà, a ní òrìṣà Ajé. Òrìṣà Ajé yìí, àwọn tó bá máa ń bọ, wọ́n á rí i pé ó máa ń fún wọn ní ajé. Ó ní àwọn Yorùbá ṣe máa ń pòwe pé ajé jẹ́ ní ọ lọ́wọ́, má jẹ́ ní ọ lọ́rùn. Gbogbo wa à ní lájẹ́ lọ́rùn, a máa lájẹ́ lọ́wọ́ ni. Ajé jẹ́ òrìṣà tí ó jẹ́ òrìṣà tó máa ń bọ láti jẹ́ pé kí ọjà téèyàn bá ń tà àbí iṣẹ́ àbí okòwò téèyàn bá ń ṣe kó máa lọ síwájú sí i. Ajé jẹ́ òrìṣà tí fúnni ní ọrọ̀ àti ohun tó tún jẹ́ mèremère. Nítorí ìdí èyí, ibi tí a dúró sí nípa àwọn obìnrin wa tí í ṣe òòṣà ní lónìí. Ṣùgbọ́n tí wá ní òòṣà kan tí àwọn Ìbàdàn bọ ní ọdún tó ti pẹ́ sẹ́yìn, Ẹfúnṣetán Aníwúrà, òun náà ni à ń pe arábìnrin yìí. Ẹfúnṣetán Aníwúrà jẹ́ ìyálóde Ìbàdàn ní ọdún tó ti pẹ́ sẹ́yìn, ṣùgbọ́n a ṣì ń jẹ́ ìyálóde ní ìsìn ní ilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n nígbà ayé Ẹfúnṣetán Aníwúrà, Ẹfúnṣetán Aníwúrà ni obìnrin tó jẹ́ pé a bí ní ìlú Ìkìjà ní ọdún 1820. Bàbá rẹ̀ jẹ́ àgbẹ̀ nígbà tí ìyá rẹ̀ jẹ́ ẹni tí ó jẹ́ oníṣòwò. Ṣùgbọ́n wọ́n wá sí ìlú Ìbàdàn láti wá jẹ́ kí wọ́n ṣe ọrọ̀ ajé wọn. Ìyá Ẹfúnṣetán Aníwúrà wá láti Ilé Ifẹ̀ nígbà tí bàbá rẹ̀ wá láti Ìkìjà ní ìlú Ẹ̀gbá. Ṣùgbọ́n lásìkò Ẹfúnṣetán Aníwúrà, obìnrin takuntakun òun náà ni Ẹfúnṣetán Aníwúrà jẹ́. Ó jẹ́ obìnrin tó jẹ́ pé láìsí níjókòó àwọn lọ́balọ́ba, ìjọ ò tí ì dùn. Òun ni a fi máa ń sọ pé obìnrin òun ni iyọ̀ ayé. Ohun tí Ẹfúnṣetán Aníwúrà tó ṣe nílùú Ìbàdàn kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn, nítorí pé Ẹfúnṣetán Aníwúrà ló jà fitafita láti jẹ́ pé obìnrin náà lè sọ̀rọ̀ ní ibi tí wọ́n bá ti ń dámọ̀ràn bí ìlú ó ṣe dá, bí ìlú ó ṣe lọ síwájú, àti pé òun ni obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ gba ọ̀pọ̀ èèyàn láti wá ṣiṣẹ́ fún un. Ó lọ́kùnrin, ó lóbìnrin tán lé ní 2,000 tí wọ́n ń ṣiṣẹ́ nínú ilé Ẹfúnṣetán. Wọ́n ṣiṣẹ́ ní oko ẹ̀, wọ́n ṣiṣẹ́ ní gbogbo ibi tí ó ti ní ohun tí ó fi ń ṣe okòwò. Ó sì ní obìnrin àkọ́kọ́ tó jẹ́ kí àwọn ọkùnrin kan mọ̀ pé obìnrin náà lè ṣe takuntakun nínú ìlú. Òun ló jẹ́ kí àwọn obìnrin kan máa máa sanwó orí. Ó sì jẹ́ obìnrin takuntakun tó jẹ́ pé tí ò bá sí níbi tí wọ́n ti fẹ́ sọ̀rọ̀ nípa ìlú, wọn ò ní sọ Ọ̀rọ̀ tó bá fẹ́ sọ. Ẹfúnṣetán Aníwúrà jẹ́ obìnrin tó lọ́lá, tó nípò, tó sì ní kí la fẹ́ pé obìnrin tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ àṣẹ ni. Nígbà tí Ẹfúnṣetán Aníwúrà jẹ́ ìyálòde Ìbàdàn, ó jẹ́ ẹni tí okòwò rẹ̀ gbòòrò dáadáa, ó sì jẹ́ olóṣèlú. Bákan náà, ó jẹ́ ẹni tó jẹ́ pé ó ṣe nǹkan takuntakun nípa ẹ̀sìn onígbàgbọ́. Àwọn onígbàgbọ́ wọn ò lè gbàgbé ẹ̀ nítorí ó tún joyè níjọ Anglican. Ẹfúnṣetán Aníwúrà jẹ́ obìnrin tó ṣe é mú yangàn. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo agbára tí Ẹfúnṣetán yìí tó ní, ọmọkùnrin kan ṣoṣo tó dàbí ọmọ ẹ̀. A gbọ́ pé Ẹfúnṣetán bímọ, ṣùgbọ́n ọmọ náà ṣaláìsí. Ṣùgbọ́n ọmọkùnrin kan ṣoṣo tó wá fi ṣọmọ nígbẹ̀yìn tí a mọ̀ sí Kúmúyìlọ, òun náà ni ó ṣekú pa Ẹfúnṣetán nígbà tí ó rán àwọn méjì lára àwọn ẹrú tí Ẹfúnṣetán ní tán pa ní ọdún 1874. Ká tó tún tẹ̀síwájú lórí ètò, ẹ jẹ́ á tún dánu dúró ráńpẹ́ díẹ̀ sí i.
Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló já gbàgbé gbogbo tàdá ẹ̀ bá. Nínú àṣà ìdílé, wọ́n tún máa ń ṣe kànfáyà tuntun. Ìyàwó àtìkí tó bá mú débi àrò tí ó níná. Wọ́n á wá ṣàdúrà fúnyàwó sínú omi. Wọ́n á yóò mi tán bù yẹn dàlẹ́ látòrí lọ títí lọ dẹ́sẹ̀ fúnyàwó láì bọ́ṣọ. Wọ́n nítorí kó má bà níṣòro nílé ọkọ. Civilization ló jágbá gbogbo tàdá ìbá. Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló jágbá gbogbo tàdá ìbá.
More music at fujinaija.com.
Ọ̀làjú ṣàlàǹṣe, ọ̀làjú ṣàlàǹṣe, òyìnbó ló ṣèwé dìwé. Ọ̀làjú ṣàlàǹṣe, òyìnbó ló ṣèwé dìwé o. Òyìnbó ló ṣèwé dìwé. Ọ̀làjú ṣàlàǹṣe, mo ló ti dáyé tipẹ́tipẹ́.
Ọ̀làjú ṣàlàṣe.
Kó tó wá di mọ́rí gìtá.
Ọ̀làjú ṣàlàṣe.
Ẹṣin ti dáyé tipẹ́tipẹ́.
Ọ̀làjú ṣàlàṣe.
Kó tó di kan wá gùn mọ́tò.
Ọ̀làjú ṣàlàṣe.
Ìlú ti dáyé tipẹ́tipẹ́.
Ọ̀làjú ṣàlàṣe.
Kó tó di pọ́n káwọn kú pàdé o.
Ọ̀làjú ṣàlàṣe.
Ìlú ti dáyé tipẹ́tipẹ́.
Ọ̀làjú ṣàlàṣe.
Kó tó di pọ́n wá lógo òòlù.
Ọ̀làjú ṣàlàṣe.
Oṣù ti dáyé tipẹ́tipẹ́.
Ọ̀làjú ṣàlàṣe.
Kó tó di pọ́n wá kàdí.
Ẹwà tí ẹ ń gbádùn ètò náà. Ohun tí a bára wa sọ lónìí òní nípa àwọn òrìṣà tó jẹ́ obìnrin. Ẹ má gbàgbé pé gbogbo ohun tó jẹ́ tiwa tiwa ni. Ẹ má jẹ́ a fi ọ̀làjú ká fi gba góòlù lọ́wọ́ ara wa, ká wá fúnra wa ní pàǹdà. Tó bá di ọjọ́ 8, ẹ tún pàdé wa lórí ètò nígbà tí a máa mú àkọ́tún ètò wá fún yín lórí ètò Ẹwà Iyebíye Ìpínlẹ̀ Ọ̀yọ́. It is on this note we'll be saying goodbye to you on this week's edition of Pacesetter Heritage on Alore Radio from the Ministry of Information, Culture and Tourism. Do keep it with us same time next week for another interesting episode of the program. Until then, this is Titila Lawal saying have a nice day and bye for now.
Ká wákàtí o.
Ọ̀làjú ṣàlàṣe.
Òrùn náà fi ń ká wákàtí.
Ọ̀làjú ṣàlàṣe.
Kó tó wá di pọ́n gbàgòdè.
Ọ̀làjú ṣàlàṣe.
Kó tó wá di pọ́n gbàgòdè o.
Ọ̀làjú ṣàlàṣe.
Àdìrẹ aṣọ òkè láti ń wọ̀rí o.
Ọ̀làjú ṣàlàṣe.
Kó tó di pọ́n kó dísáínà dé.